Ẹgbẹ́ òṣèlú alátakò àkọ́kọ́ lórílẹ̀‐èdè yìí, ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, ó ti fẹ́ di ẹgbìnrin ọ̀tẹ̀ báyìí o, èyí tí àwọn olóyìnbó ń pè ní bá a ṣe ń pa ọ̀kan ní ọ̀kan wúrúwéré, nítorí pé ìjà gídígbò gídígbò, hey, ó tún ti fẹ́ bẹ̀rẹ̀ o nínú ẹgbẹ́ òṣèlú PDP. Ó sì fẹ́ ṣẹlẹ̀ láàrin gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Kwara tó tún jẹ́ alága ìgbìmọ̀ tó ń rí sí ìparí ìjà nínú ẹgbẹ́ òṣèlú PDP, ìyún chairman Reconciliatory Committee, ìyún Sẹ́nitọ̀ Bukola Saraki. Ó ti fẹ́ dìjà láàrin wọn àti ọlọ́lá jùlọ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé, tó sì jẹ́ pé ọ̀rọ̀ ọ̀hún ó tún ti ń pín ẹgbẹ́ òṣèlú PDP sí wẹ́wẹ́. Ẹ rántí pé láti bí ọdún mélòó kan sẹ́yìn ní arò tí rokùn láàrò tí rẹ́díẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú PDP, èyí tó jẹ́ kí ọ̀pọ̀ àwọn gómìnà àtàwọn ògúnnágbòǹgbò ọmọ ẹgbẹ́ òṣèlú náà kó máa ya kúrò nínú ẹgbẹ́. Ṣùgbọ́n nígbà tí ìjà ìṣàkóso ẹgbẹ́ náà tó tún wá bẹ̀rẹ̀ láàrin Mákindé àti ọ̀rẹ́ ẹ̀ tẹ́lẹ̀ tó jẹ́ gómìnà àná ní ìpínlẹ̀ Rivers tó tún jẹ́ mínísítà ọ̀rọ̀ ìlú Àbújá lásìkò yìí, ìyún Nyesom Ezenwo Wike, níṣe ní ìjà Wike àti Mákindé lórí ìṣàkóso ẹgbẹ́ PDP ní ló wá gbóná janjan, tó sì ti pín ẹgbẹ́ náà sí méjì, tó ti fọ́ ẹgbẹ́ ọ̀hún sí wẹ́wẹ́. Kódà, alága ẹgbẹ́ méjì ìní ó wà nínú ẹgbẹ́ òṣèlú PDP báyìí, bí Alhaji Umar Damagun bó ṣe ń pè rẹ̀ ní alága, ìní ọ̀gbẹ́ni Abdulrahman inú náà ló ń pe ara ẹ̀ ní alága ti igun Wike, tọ́rọ̀ sì ti di fàákájà báyìí. Ṣá o, pẹ̀lú bí ètò ìpàgọ́ ní ètò ìdìbò láti yan alága ẹgbẹ́ òṣèlú PDP tuntun bó ṣe wáyé ní ìlú Ìbàdàn lọ́jọ́ Àbámẹ́ta ní ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́sẹ̀ tó kọjá, níṣe òun ni Sẹ́nẹ́tọ̀ Bukola Saraki ló máa yarí wípé kò yẹ kí ìpàgọ́ náà kó wáyé báwọn ò bá fẹ́ kí ti ẹgbẹ́ òṣèlú PDP kó bàjẹ́ pátápátá, kí ìjà náà kó má ṣe yanjú. Síwájú àsìkò náà, ọ̀rọ̀ ti di ti ilé ẹjọ́, nítorí pé ilé ẹjọ́ gíga ìlú Àbújá ó fagilé ìpàgọ́ tó fẹ́ ṣe nìbàdàn náà, ṣùgbọ́n tí ilé ẹjọ́ kékeré míì ní ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tóun ní ká máa tẹ̀síwájú, ká máa bọ́ ọ̀rọ̀ lọ. Ọ̀rọ̀ ìlú sì di wàhálà, ṣùgbọ́n tí àwọn igun Mákindé tí wọ́n ṣe ìpàgọ́ náà láti yan alága tiwọn ní ọjọ́ Àbámẹ́ta sí òru ọjọ́ Àìkú tí ṣe Sunday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí. Ṣá o, síwájú ọjọ́ náà ìní Sàràkí tó ń parí ìjà kiri ló máa fi ọ̀rọ̀ síta wípé bí wọ́n bá fẹ́ kí PDP kó lójútùú kó sì gba àlàáfíà láàyè, òun dábàá wípé kó fagilé ìpàgọ́ tí wọ́n ṣe náà ní ìlú Àbújá. Bẹ́ẹ̀ ló jẹ́ pé níṣe ni ariwo ayọ̀ sọ láàrin àwọn ẹ̀gbọ́n Wike tí wọ́n ń kan sára sí Sàràkí nítorí wọn fẹ́ kí pàgọ́ náà wáyé. Ṣùgbọ́n tí ọ̀rọ̀ yìí kò dùn mọ́ Mákindé àti àwọn igun tiẹ̀ nínú, tá a sì gbọ́ pé ọ̀rọ̀ náà ó ti ń di ìjà láàrin Sàràkí àti Mákindé, nítorí pé Mákindé ti ń fi ojú ọ̀dàlẹ̀ wo Sàràkí pé ó ti ń pọ̀n sẹ́yìn Wike.